Àjàó gbérédé o, mo tún gbérédé o, Afro Fuji system ni. Ní 1979, Wàsíù Àyìndé ó wá gba mic, kì í ṣòun náà ní agbára òde bẹ́ẹ̀ láti gba mic lọ́wọ́ mi. Ọmọlárabi ló mú wa. Mo ń ṣeré fún Sẹ́miu Kúkọ̀yí. Ó ní Wàsíù Àyìndé fẹ́ kọrin. Mo ní bolo ti ń jẹ́ lórí mi ìmọ̀ yálàyà ẹ̀rí. That was 1979. Túnjí Kọ̀mọ́dà mi o, ó pa ₦100, kò fẹ́ kówó lẹ̀, ó fẹ́ la owó yẹn máa pọ̀ ní o. Àwọn tèmi wọn kì í ṣẹgbẹ́ bàbá bàbá ẹ̀ nílé orin. Wàsíù Àyìndé ọmọ mi ní nílé eré Pàṣùmà, ọmọ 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 ní gbogbo wọn nílé fújì. Àjàó Kẹmúyẹ kì í ṣẹgbẹ́ ìyálà ìyá wọn.
Iṣẹ́ wéré, that was 1963. Nígbà tó máa fi di 1964, wọ́n fún mi ní champion gbogbo ajíwèrè gbogbo Abẹ́òkúta. Tá a bá sọ pé Barrister Àyìndé, òun ni Mr Fuji, òun ló dá Fuji ilẹ̀ tá a mọ̀, torí Sàkálà Ìgbàdé, àwọn yẹn wọ́n ti lọ ní láì sákàrà, wọ́n ti gbé gòjì dání. Àwọn tó ní wéré nìyẹn, tó senior àwa, tó senior Barrister, yálà ya Barrister ò tó bẹ̀ sáwọn tá à ń sọ yìí. Ṣùgbọ́n àwọn náà wá ti lọ gbé gòjì dání, wọ́n ti kúrò ní láì Fuji. Ìyẹn ni Barrister fi sọ pé òun ni Mr Fuji. 1965, wọ́n tún fún mi ní commander nínú gbogbo ajíwèrè. Àyìnlá Ọmọwúrà nígbà yẹn, senior brother ni wọ́n o, torí pé wọn ò tó mi bí lọ́mọ, torí wọn bàbá tèmi wọn ìṣẹ́gbẹ́ Ọmọwúrà.
Record mélòó ni gbogbo record tẹ́ wá ṣe?
Mi ò ṣe ju mẹ́ta lọ, Túnjí Kọ̀mọ́dà wò. Àkọ́kọ́ ìyẹn gangan ní èsì ọ̀rọ̀.
Ìkejì?
1975.
Ìkẹta ńkọ́?
Ìkẹta ni mo fi sọ pé Àjàó gbèrèdè, tó sọ pé mo fèrè gé kọ̀ máa ń dá lọ. Ibẹ̀ tí mo wá sọ fún gbogbo wọn, Àjàó gbèrèdè o, mo tún mọ erédè o, Afro Fuji system ni. Ìnákú àná iná gbèjì à, Àjàó gbèrèdè kẹdùkọ́dì bọ̀bọ̀ ọdún ma, Àjàó gbèrèdè mẹsẹ̀rẹ̀ ń dẹ́ tí yẹ dìdì ẹ̀, Àjàó gbèrèdè.
Ìyàtọ̀ wo ló wà láàrin odù àtorin?
Ṣe rí orin, ọ̀rọ̀ ló bí orin. Ọlọ́run ni ọba ọ̀rọ̀ tó dẹ̀ ń fọ̀rọ̀ séèyàn lẹ́nu.
Odù ńkọ́?
Odù ó ti wá sí tìbílẹ̀.
Odù lẹ́yìn fi ń kọrin tí lọ́yìn fún ní King of Odù.
Náà fi fún mi ní King of Odù. Ẹni tó jẹ́ kí n mọ Ṣẹ̀fíù Àlàó rí, òun ni ọ̀rẹ́ mi Àtìlà. Àtìlà pé báyìí pé ọmọ àwọn bàbá ẹ̀ ní mọ́ṣáláṣí Alájà, ọmọ Ọlọ́run ṣògo lèmi.
Pasuma.
Ọlọ́run ṣògo kò ń kọ́mọ lẹ́yìn tó ń bẹ ní Mushin. Torí boxer ní gbogbo àwọn Ọlọ́run ṣògo, wọn á nà anybody pa, one blow seven die. Bàbá Pàṣọ àjọ wà ọ̀fẹ́ ní bàbá ẹ̀ ẹ̀ẹ́dẹ̀ ọ̀tọ́tọ́lá, àjọ ń ṣe politics. Ṣàṣolúmọ pẹ̀lú bàbá pẹ̀lú ìyá Pàṣọ olópèrà ni a máa ń pè àwọn ní tíátà ń gbà yẹn. Ṣe rí ìyá Pàṣọ pẹ̀lú ìyá Mèrò, ọ̀rẹ́ ni wọ́n. Ìyá bàbá Pàṣọ ti níyàwó as a marriage
Man. Marriage man.
Marriage man. So ìyá Pàṣọ jáwá ni ló fi lóyún Pàṣọ mà nìyẹn. Sunny Adé ló mú mi lọ ṣe record.
Sunny nice.
Òbí kò ṣe kúre fíìmù ẹ̀ẹ́mẹ́sàn-án lòbí ní kí n wá sí Ìkẹjà, ẹ̀ẹ́mẹ́sàn-án èmi máa lọ straight ni.
Orí kankan ṣe is coming, is coming. Ìjọ tí mo wá débẹ̀ last
ni Shina Peter sọ pé ah ah.
Commander, nígbà tẹ́ ti lọ ṣe ifá tán, ifá ọmọ Fábíyì ní yìí náà.
Ṣe mọ̀ pé Shina ò rán yàn ṣẹ́ mi ìṣẹ́gbẹ́ Shina, 2 years mo fi jù yá ẹ̀ lọ.
Wọ́n sọ pé wọ́n ń ṣe wedding sí, ẹ fẹ́ play fún wọn, ó yẹ play wedding.
Ṣe gbọ́ bí mo ṣe ń wí? Ọmọ ní wedding gbogbo yìí lèmi ń kí.
Matric ńkọ́, matric?
Matric ò gbọ́ bí mo ṣe ń wí, Túnjí Kọ̀mọ́dà mi o.
Tí n bá ti ń pè é dé Àjàó, èmi nìkan ọmọ olókun ọlá mi ò wá kíkúyà kọ́ mádàún Àjàó.
Matric ló ń ṣe o.
Matric náà ń ṣe lọ́wọ́. Kí ni ìtumọ̀ matric yẹn? What is meaning of that matric? Kò yé mi tún jí kọ̀mọ́dà àwọn Àjàó.
Wọ́n ń ṣe bashif.
Wọ́n ṣe.
Bashif.
Èwo ló jẹ́ bá shift? Kò yé mi tún jí kọ́má, ẹ jẹ́ kẹ́ ẹ láyé mi.
Bashif, ìgbéyàwó kọ̀la ọwọ́ ń ṣe.
Ah, ìyẹn náà sọ pé Bá shift if àbí?
Bashif. Ẹ.
Ìyẹn náà pé ní if ẹ wá lọ máa wàyọ káká, wọ́n á lọ máa wàyọ gírígírí.
Ọ̀dà, ẹ sọ nọ́mbà yín.
070 53 21 93 20 lórúkọ yẹn.
Àwọn lágbàwọ̀ ọmọ dúdú Àjàó gbẹrẹdẹ. Ìnákú ọ̀nà iná kejì Àjàó gbẹrẹdẹ. Kẹdùkọ́ ní bọ̀bọ̀ ọdún mọ́ Àjàó gbẹrẹdẹ. Mẹsẹ̀rẹ̀ ń di etí yé dìdì ẹ̀ Àjàó gbẹrẹdẹ.